All we are saying, Yorùbá nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣeré ni àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú.
A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe One Nation mọ́, a padà sílé sí Yorùbá Nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá Nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey. Wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́kùnrin lọ́kùnrin, mo kí yín lóbìnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé lágbà lọ nílé lálejò, mo kí gbogbo yín pápátá pé ẹ kú bó ṣe ń lọ, yẹ kú àlàjá ọdún yìí. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ ọba tó ní gbogbo ayé àti ọ̀run, ọba tó ti wà nígbà tí ayé ò tí ì sí, ọba tó tún wà nígbà táyé tún bẹ̀rẹ̀, ọba tí ó tún máa wà nígbà tí ayé ò tún máa wà. Mo ṣe kábíyèsí ẹ wò Olódùmarè, ọba lánàá lónìí títí ayé àìnípẹ̀kun. Ìwọ nìkan ni ìyìn yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ lògo yẹ. Mo fògo fókọ mímọ́ rẹ o, Ọlọ́run ìyanu, ọba tó lọ kọrin kése, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò lópin, àkìkì tán Olódùmarè, arúgbó ọjọ́, Ọlọ́run lánàá, Ọlọ́run lónìí, Ọlọ́run gbogbo ìgbàkigbà. Mo ṣe kábíyèsí rẹ o, bàbá mi o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó wà lórí ètò pẹ̀lú mi, àtẹ̀yin tẹ́ fẹ́ wá bú mi lénìí, àtẹ̀yin tẹ́ fẹ́ bá mi ṣeré, tẹ́ fẹ́ sọ dáadáa, gbogbo yín ni mo kí. Sheikh Abolore, you are welcome. Best Mana Best Nana for life, you are welcome. Adétúnjí Ọlá Òṣèbìkan, ẹ káàbọ̀ sórí ètò. Moshood Muko, ẹ káàbọ̀ o, mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Dikiru Lahi Hamzat, you are welcome. Ọdẹ́níyì Bọ́lájí o, Ọlákúnlé and Kúnlé Adéyẹmí, gbogbo yín ni mo kí. Ọmọwùmí Covenant, Kúnlé Adéyẹmí, Adéwálé Adéyẹmí, gbogbo yín ni mo kí o. Mo tún kí Fẹ́mi Adéníran, mo kí yín. Abẹ́dẹ̀jù Isaac Ọlájídé, mo kí yín, àti Isaac Olúfẹ́mi Ìyàndá, mo kẹ́yìn náà. Gbogbo yín mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó má bàjẹ́. Ọlámọrẹ́ni kejì, ẹ̀yin náà ṣẹ̀ ń darapọ̀, ẹ káàbọ̀. Ọmọlúkà ni mò ń jẹ́, ẹ pín ètò yìí. Màá pè yín lẹ́yìn ètò, màá pè yín lẹ́yìn ètò. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú dédé àsìkò yìí. Ìwọ olóríire ọmọ Yorùbá, pín ètò yìí, rí dájú pé o pín, ṣí ẹ jẹ́ kó lọ síbi tó bá yẹ kó lọ, jẹ́ kó débi tó bá yẹ kó dé, jẹ́ kó dọ̀dọ̀ àwọn ìka ènìyàn, jẹ́ kó dọ̀dọ̀ wọn káwọn náà rí wípé ojú tì wọ́n. Òbí ló kọ́ ní o ṣe ké ṣe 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 ojú tì wọ́n o, ó má ṣe ojú tẹ́lẹ̀ gan o. Ẹ jẹ́ ká pín kó débẹ̀. Ọ̀jẹ̀kúnlé Ọ̀jẹ̀bísí, you are welcome, thank you so much. Àwọn analysis kan ni mo fẹ́ ṣe àlàyé fún yín kí n tó wá fún yín ní the main message. Mo ń sọ nǹkan kan, ọmọ Yorùbá, mo fẹ́ bẹ̀ gbogbo wa pátápátá. Tí n bá ro bí omi inú ṣe ń kọ mí, màá fi ìbínú àti ìtara màá fi sọ̀rọ̀. But I will not do that because òyìnbó sọ pé two wrongs don't make a right. Màá mú ní pèlépèlé ni. Ọmọ Yorùbá, a gbọ́dọ̀ ṣọ́ra. Mo ti sọ̀rọ̀ yìí fún wa rí, mo ní let us be very very extra careful kí a má bàa tún gba ègún ẹlẹ́ẹ̀kejì lẹ́nu ẹni tí ò yẹ kó gégùn fún wa. Wọ́n ní Àfọ̀njá Àólẹ̀, àmì Àólẹ̀, wọ́n ló gégùn fún ìran Yorùbá. But èmi sọ, ìwọ tó ń wò mí, o lè identify ara ẹ bóyá ó wà lára àwọn tí ègún yẹn ń jà. Ègún yẹn ò já èmi, ó ti parẹ́ lórí àwọn bàbá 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 tèmi ló ti dé dúró, kò dọ́dọ̀ tèmi o. Ègún tí Àólẹ̀ tó gé jẹ́ fún Yorùbá kò dọ́dọ̀ èmi Ọmọlúkà o. Ṣùgbọ́n mo dẹ̀ mọ̀ pé kò dọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà. Kí ègún yìí kó má bàa continue, kó má di pé ègún míì tún wá wọlé. A gbọ́dọ̀ wà very very careful. Ẹ dẹ̀ wá gbọ́, ọ̀tá ò kì í fẹ́ nǹkan kó dáa. Tí nǹkan bá dáa, ọ̀tá máa máa wọ́nà bó ṣe máa bí ṣubú ni. Ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan tó o bá dúró, ọ̀tá máa máa wọ́nà bá ṣe tì ẹ́ ṣubú ni. Tó o bá ń tiraka, tó o fẹ́ gbìyànjú, tó o fẹ́ achieve, tó o fẹ́ ní orúkọ rere, tó o fẹ́ káyé rí iṣẹ́ tó o ṣe, ọ̀tá máa máa wọ́nà àti dojú iṣẹ́ yẹn bolẹ̀ ni láti rí i pé iṣẹ́ yẹn ò jáde. Ẹni tí ò bá wá dúró dáadáa lórí ẹsẹ̀ ẹ̀, tí ò dúró dáadáa, tí ò dúró tán, irú ẹ̀dá bẹ́ẹ̀ ó lè yíjú padà kó bojú ẹ̀yìn. Ó lè sọ pé òun ò ní interest nínú nǹkan tóun lé yẹn mọ́. Ó lè sọ pé ibi tóun bá dé òun tiẹ̀ ṣe mọ́. Oríṣiríṣi ló lè jáde. Ṣùgbọ́n tó bá dúró, tó sọra ẹ̀ di ààtàn, irú ẹ̀dá bẹ́ẹ̀ a máa kógo já. Irú ẹ̀dá bẹ́ẹ̀ a máa kógo já. Ṣé ẹ rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi máa ń wò sùn ni. Yorùbá ní bójú bá wọ́n farabalẹ̀ arímú. Mo dẹ̀ ti test ẹ̀ many times, mo rí lóòótọ́ pé tójú bá farabalẹ̀ ó máa ń rí mú. Yorùbá, mo gbà fún yín. Ẹ kíyèsára, ọ̀tá lọ́tún, ọ̀tá lósì, ọ̀tá níwájú, ọ̀tá lẹ́yìn. Kódà láàárín ara wa, ọ̀tá tún pọ̀ rẹpẹtẹ. Ẹ kíyèsára, ọmọ Yorùbá. Ní nǹkan bí oṣù bíi 4 àbí 5 sẹ́yìn, á ti jù bẹ́ẹ̀, á ti tó ní tí mo sọ, àti tóṣù 10. Yes, á ti tó bẹ́ẹ̀. Mi ò ń ṣe oníṣègùn, Christian pọ́nbélé lèmi. Mi ń ṣe ṣú o tó jẹ Bíbélì, tó jẹ tó rún jẹ rárá, ṣùgbọ́n ọmọlẹ́yìn Kristi ni mí. Mo gbàgbọ́ nínú Kristi àtọ̀rọ̀ ẹ̀. Mo gbàgbọ́ nínú orúkọ Ọlọ́run tí ń jẹ́ Jehovah. I am a pure Christian. Èmi dẹ̀ jẹ́ ẹni tó gbàgbọ́ nínú ìwà lẹ̀sìn. Ìwà ẹ ní ẹ̀sìn ẹ. Kò bá máa kú sí church, kó máa kú sí church, tó o bá ṣe tí Ọlọ́run fẹ́, tí ìwà ẹ ò jọ ìwà tí Ọlọ́run, tí ò bá ti Ọlọ́run mu, ọwọ́ náà ni wàá jóná ni. Ó dá mi lójú, gbogbo yín tẹ̀ ń wò mí lẹ mọ̀ pé òótọ́ ni. Ṣé rí ní nǹkan bí oṣù bíi 10 sẹ́yìn, àwọn kan pè mí, wọ́n gbé ifá. Mi ò kúkú ẹ mọ̀ pé onírúurú ló ń pa àwọn tá à ń jẹ́ onísọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Àgàgà Ọmọlúkà, Kírísítẹ́nì á pè mí, Mùsùlùmí á pè mí, oníṣẹ̀ṣe á pè, gbogbo wọn lèmi ń jẹ́, torí Yorùbá Nation ni mo tí mo bá dúró. Mi ò kúkú mọ bàbá yẹn. Ó gbé báyẹn jọlẹ̀, ó pè mí, ó lọ́mọlúkà, ó ní nǹkan báyìí báyìí báyìí, ẹ lọ ṣe. Mo wá káwọ́, mo ní, "Bàbá, báwo mo ṣe fẹ́ ṣiṣẹ́ yìí?" Ó lóò gbọ́dọ̀ ṣe é fún ìran Yorùbá. Mo wá ní mo ti gbọ́. Nígbà tí mo máa gbọ́rọ̀ yẹn, mi ò ká sí. Another person tún pè, ìyẹn ṣe voice note yẹn, ó send ẹ̀ sí mi, ó wà lọ́wọ́ mi. Ó the same thing tí ẹni àkọ́kọ́ sọ, tí wọn ò dẹ̀ kí ń ṣe ìlú kan, the same thing lẹ́ni yẹn tún sọ fún mi pé nǹkan báyìí, ẹ lọ ṣe. Mo wá wò pé tó tí nǹkan bá rí bí eléyìí, èèyàn gbọ́dọ̀ fi ṣeré. Mo wá béèrè pé bo ni màá ti wá ṣe. Ó ní ifá yẹn sọ wípé kí n lọ sí ìlú tó ti bí mi, kí n lọ ṣe níbẹ̀. Mo ní mo ti gbọ́. Mo wá mú èèyàn bíi méjì mẹ́ta dání lára àwọn tá a jọ ń rìn, tá a jọ ń kọ̀wọ́ rìn. Mo ní ó yá, ẹja lọ. Agbéra lọ. Mo fi owó ránṣẹ́ sẹ́ni tí ẹni àwọn ọmọ wa tó wà lọ́hùn, ó yá, ẹ bá wa ra àwọn nǹkan báyìí sílẹ̀ tán ní ká fi wá ṣe àdúrà yìí o. Òkè ńgbà débẹ̀ ńkọ́, ta ló máa ṣàdúrà? Mi ìkúkú mọ̀ nípa apá obì àṣegbá àdánù. Ó níbi tí mo lọ. Ẹmọ Yorùbá, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Mo sọ fún yín pé ẹ fura sẹ́ ẹ̀. Nígbà mo wá débẹ̀, ọmọ ẹ wá ní bàbá kan dẹ̀ wá o, oníṣẹ̀ṣe ni, ó máa mọ̀ nípa tán ní ká ṣe yìí. Ẹ sáré, ẹ lọ pé, ẹ lọ gbé wá. Wọ́n sáré lọ, wọ́n gbé bàbá dé. Nígbà máa gbé bàbá yẹn dé, ó ṣe àdúrà yẹn, ó ṣe gbogbo ẹ̀, ó wá da iye obì bọ́n ṣe ń dà á. Nígbà tán dẹ̀ dá ńkọ́, wọ́n wá bẹ̀ sí ní túmọ̀ ẹ̀ fún mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, mo ní ẹlẹ́rìí. Èmi nìkan kọ́ mo lọ bẹ̀, èmi nìkan kọ́ mo wà bẹ́ẹ̀ gbà tán sọ. Ẹ pín ètò yìí. Ó ní àwọn tí mo fẹ́ ṣí fún yín lẹ́ni tẹ́ ẹ mọ̀. Wọ́n dà á, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé. Olúwaṣẹ́gun fún mi, I will do that very soon. Let me conclude my analysis with my explanation. Wọ́n dà á, wọ́n ń ṣe àlàyé yẹn lọ. Ifá yẹn ṣáà ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Èmi ò kúkú mọ nǹkan kan, mi ò dẹ̀ gbọ́ ohun kankan, bọ̀dọ̀ ẹni tó ń dà á, òun ló mọ̀ ọ́n. Ìdí iṣẹ́ ẹni là á mọ̀ ni lọ́lẹ̀. Ó ń túmọ̀ ẹ̀. Èyí tó ṣáà ń tẹnu mọ́ gbà, ó da ìkíní, da ìkejì, da ìkẹta, the same thing ní kíní yẹn ń gbé wá. Ó ní tí kíní yìí ń sọ ni wípé Yorùbá Nation yóò á máa gbà ó, ṣùgbọ́n ká kíyèsára kí ìrìn àjò tí ò yẹ kó ju ọdún kan tàbí méjì kó má bàa di 20 ọdún mọ́ wa lọ́wọ́. Ó ní ká kíyèsára. Ó ní èkejì ni wípé ká rí dájú dájú wípé a mú àwọn aṣíwájú wa bínú débi tí wọ́n á ti sọ pé wọn ò ní ṣe mọ́. Ó nítorí tóun wò yìí o, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú wa ládébì kan ni wọ́n sọ pé àwọn ò ṣe mọ́, báwọn fẹ́ padà.
Mo lẹ́lẹ́rìí o. Mo wá gbìyànjú, mo gbọ́ ọ̀rọ̀ yẹn, kí wá ní ká ṣe? Wọ́n ní kò sí ní ta fẹ́ ṣe. Àdúrà tán ní ẹ wá gbà, ẹ ti gbà. Wọ́n dà á, kí ni ká ṣe? Wọ́n ní kò sí kankan. Wọ́n tún dà á, kí ni ká ṣe? Wọ́n ní kò sí kankan. Mo ṣàlẹ́lẹ́rìí, ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́. If there is need pé kí n gbé ẹni tá a jọ rìn wá, màá gbé ẹnìkan àbí méjì fún wọn wá sórí afẹ́fẹ́, mọ̀ mí náà. Mo wá di ọ̀rọ̀ yìí mú, mo rò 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 rò. Nígbà tó tó àkókò mi sáà ní kóun nìkan sórí, mo gbàgbé ẹ̀, mo gbé sẹ́gbẹ̀ẹ́, mo ń bá tèmi lọ. Along the line ní àìgbọ́ra ẹni yé, èdè àìyedè ó wá bẹ̀rẹ̀ sí ní dìde, ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ, ó ń jẹyọ, ó ń jẹyọ, ó ń jẹyọ. Ó tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àkàtà tèmi fúnra mi. Ogun dìde lọ́tún ní state tí mo wà fúnra mi. Àwọn tó jẹ́ pé they are nowhere to be found nígbà tó Ọmọlúkà ń forí ń já inú igbó já ìjù, wọ́n dìde against mi. Wọ́n tún sọ kojú mi, ẹnìkan ò kì í jẹ́ kí lẹ́fẹ̀ẹ́ ẹjọ́, kí ló gbé fún mi tí mò ń jẹ tí wọ́n rán mi sí ẹ̀mí. Wọ́n sọ, ẹ fi ọ̀rọ̀ Akérédolú lẹ̀, àbọ̀ àlétà nìyẹn. Just let us leave that alone for now. Inú bí mi, mo fẹ́ sọ pé mi ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí mọ́, pé mi ò ṣe mọ́. Ṣùgbọ́n ẹnìkan wá pè mí tájọ lọ, ó ní ǹlẹ́ ọ̀gá, yóò rántí tí wọ́n sọ níbi tájọ lọ ńjọ́ yẹn? Ó ní ṣé ẹ rántí? Mo wá wò, mo ní ọ̀rọ̀ rèé o, ẹ má bínú, kámẹ́rà yẹn ló ń ṣe. Mo ní nǹkan ló dẹ̀ sọ yìí o. Mo wá pẹnu mi mọ́, mo wá calm down, mo túra mi nínú. Continuously àìgbọ́ra ẹni yé yẹn ṣáà ń jẹyọ, ó ń jẹyọ, ó ń jẹyọ. Most especially ó wá ń radiate láàrin àwọn tá a rí gẹ́gẹ́ bí adarí wa. Àwa tá a dẹ̀ ń tẹ̀lé wọn àkíyèsára, àwọn adarí gan ò tún kíyèsára tó. Ìpè ogun ń bẹ níwájú, ogun ń bẹ lẹ́yìn, ogun ń bẹ lọ́tún, ogun ń bẹ lósì o. Ọlọ́run nìkan ló lè kó ni yọ. Àfúnra àkíyèsára. Mo dẹ̀ torí yẹn mo á jáde, máa tẹnu mọ́rọ̀ yìí, máa ní ẹ pẹ̀lẹ́ o. Jẹ́ kí Yorùbá tó olóhùn ṣe yìí jẹ́ kó jẹ́ àkọ́kọ́ nínú anything tó bá fẹ́ ṣe. Consider Yorùbá nation freedom first. Tó bá fi Yorùbá ṣáájú, ó ṣeé ṣe kọ́rẹ́ni tó máa nà ẹ́ tí ò ní jọ ẹ́ lójú. Torí tó bá máa ro ọ̀rọ̀ Yorùbá yìí, wà ní Yorùbá yìí ṣáà ló kàn mí. Tó bá gbá ẹ létí, wàá fi mọ́ra. Kò yí ọ̀pọ̀lọpọ̀ o. Ẹ̀gbin àti ìwọ̀sí tí Ọmọlúkà tí mo ti encounter nínú ọ̀rọ̀ Yorùbá nation yìí, kò mo lè sọ pé kò sí ẹni tí ojú ẹ̀ rí irú ẹ̀. Bẹ́ẹ̀ ni ó gbẹnu mi tí n bá sọ. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni kókó tèmi. Ìtẹ̀mí bá dúró ọ̀tọ̀ ni. Ìtí mo gbé dání ọ̀tọ̀ ni, tó jẹ mí lógún, tó jọ mí lójú ọ̀tọ̀ ni. That is why mo jẹ́ pé ìrònú mi ó yàtọ̀ sí ìrònú yín, ó yàtọ̀ sí tiẹ̀, ó yàtọ̀ sí tiẹ̀. Ìrònú mi ọ̀tọ̀ pọ́nbélé mi. Ìrònú mi ní gbogbo everything. What can I do láti rí i pé Yorùbá nation yìí dúró? And to be sincere with you, kì í ṣe pé mi ò ní dání, mo ní. I have a lot of logic, statistics and steps tí mo lè take and some actions tó wà lórí mi. But let us, ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, let us put us aside. Ibi tí mò ń lọ ni wípé mo ti jáde sọ̀rọ̀ yìí rí, mo ní ẹ jẹ́ ká wà very careful. Ẹni tí ò yẹ kó tún padà gégùn fún ìran Yorùbá, kó má gégùn ẹlẹ́ẹ̀kejì fún wa. Different kind of ìran, different kind of àfà, different kind of ẹbọ ọlọ́pẹ̀lẹ̀, oníkálukú wa ń sọ oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Àfúrá yìí pé devil is a great liar. Ìtawà tí ẹ̀gbọ́n nù tán ni wípé nígbà míì èṣù àmì Sátánì, torí kẹ́ ẹ tó tún bẹ̀rẹ̀ sí ní sọ̀kò lómi, Sátánì fúnra ẹ̀ a máa sọra ẹ̀ di áńgẹ́lì Ọlọ́run láti tan ọmọ ènìyàn jẹ. The devil himself, ó máa pàwọ̀dà, á wá ṣe bí áńgẹ́lì Ọlọ́run. Ẹ mọ̀ ní tán pè ní Lucifer ni. You don't, you refuse to read. Èmi máa ń ṣe research ni. Research táwa ṣe nípa ní tán pè ní devil yìí, Satan, Lucifer, Hellel. O lè pè ní devil, o lè pè ní Satan, o lè pè ní Lucifer, o lè pè ní Hellel. Àwọn orúkọ tá a ṣe research tá a mọ̀ nípa ènìyàn. Nígbà tí Ọlọ́run dá, wọ́n ní ògo ẹ̀, ìràwọ̀ ẹ̀, ìtànṣán ẹ̀ ó pọ̀ débi wípé tó bá ń kọjá, àwọn áńgẹ́lì tó wà lọ́run máa ń rò pé Ọlọ́run gangan ló ń bọ̀. Wọ́n máa ń rò pé Ọlọ́run ló ń bọ̀, bó ṣe ní ògo tó, bó ṣe mọ́lẹ̀ tó. Ẹ mo kàn brief yín ni. So tó bá fẹ́ deceive àwọn ọmọ Ọlọ́run, gbà tó Ọlọ́run ti pa iná ẹ̀, òun náà á máa paradà láti funfun, láti ṣe bí áńgẹ́lì Ọlọ́run, láti tan ènìyàn jẹ sometimes. But tó wà ń bẹ̀ ni pé we must be very careful. Tó o bá rí ìran, wà careful. Tó bá rí ìran fún ẹ, wà careful, digest what. Ṣé understand nǹkan tí mò ń gbìyànjú láti sọ jáde? Now, mo tẹnu mọ́, mo ní let us be very careful, ká má ṣe ẹni tí ò yẹ ká ṣe débi tá ti sọ pé òun fẹ́ fi ìbínú jẹ́ ọkàn gégùn fún ìran Yorùbá. Mo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹ mo ti sọ, Yorùbá ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dé inú ẹ̀ á dòdìndì. Kíyẹn dúró. Ẹ jẹ́ wá lọ sórí ọ̀rọ̀ ó ṣe ìlànà kò ṣe ìlànà. Professor Banji Akintoye, mo ti pè wọ́n àti sọ̀rọ̀. Mo ti bá wọn sọ̀rọ̀. Listen to me. Baba Professor Banji Akintoye remains the leader for Yoruba Nation agitation. For Yoruba people, Baba Akintoye ni leader. Baba ò resign or step down as the leader of Yoruba Nation agitation. Rárá o, Baba ò step down. Ntí bàbá, because majority ẹ̀yin èèyàn lẹ́ ń gbé ọ̀rọ̀ anyhow. Àwọn media á gbé tiwọn, àwọn press á manipulate tí bàbá oníbàbá bá sọ oríṣiríṣi. But àwa fúnra wa, we must have a very good knowledge about what is going on. Baba resign as the president or chairman of Ìlànà Ọmọ Oòduà worldwide. That is quite different. Ìlànà Ọmọ Oòduà ẹgbẹ́ kan ní láàárín ẹgbàágbèjì ẹgbẹ́ tó wà nínú ìrìn àjò àti iṣẹ́ Yorùbá Nation. Ìlànà Ọmọ Oòduà ẹgbẹ́ kan ní nínú ìrìn àjò Yorùbá Nation, ẹgbẹ́ kan ní. Now, tí bàbá bá sọ pé òun step down kúrò nínú Ìlànà Ọmọ Oòduà, why tẹ̀yin press àtẹ̀yin kan tẹ̀sí wá ń tag ọ̀rọ̀ tí bàbá yẹn sọ wípé bàbá step down as Yorùbá Nation leader? Níbo ni bàbá ti sọ bẹ́ẹ̀ fún yín? Bàbá, ìwé tí bàbá yẹn kà, ọ̀pọ̀lọpọ̀ nú yín tẹ̀ kọ̀ púpọ̀ ẹ̀ kàwé débẹ̀ débi tí bàbá yẹn ò ti ní lè differentiate Yorùbá Nation leader àti Ìlànà Ọmọ Oòduà leader. Àbá. Now, Baba remains the leader for Yorùbá Nation. There's no doubt about that. Ẹ má jẹ́ kẹ́rù bà ẹnikẹ́ni gbogbo yín. Ṣùgbọ́n kan ló wà ń bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wà very careful kẹ́ má ṣe ẹni tí ò yẹ kẹ́ ṣe. Professor Banji Akintoye, kò sí bọ́n bá ṣe push yín Kò sírú humiliation, challenges tẹ́ ẹ gbọ́dọ̀ face tó gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ bínú. Bàbá gbogbo wa lẹ jẹ́. You are a father to us all. Bàbá wa lẹ jẹ́ nínú ìjàngbara yìí. Ẹ ti lé foundation yẹn, yín lọ́lọ́run pè, ẹ ti lé ẹ̀. Some people will still come up and say, mo ti ń ṣe kí Bánjí Akíntóyè tó dìde. Who, ta ló gbọ́ lẹ́nu ẹ? Ṣé wọ́n gbọ́ lẹ́nu ẹ ni? Tó bá ti ń ṣe kí Akíntóyè tó dìde, ṣé wọ́n gbọ́ lẹ́nu ẹ ni? But this Baba Akintoye came out openly and said it clearly at the palace of Aláàfin of Ọ̀yọ́ wípé the right thing to do is for Yoruba people to be self-determined. Ó sọ ọ̀rọ̀ yẹn tó dẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Ibo ni wọ́n wà ń gbà yẹn? Where are you then? Bàbá mọ tó ń sọ, ẹ má twist ọ̀rọ̀ bàbá. He said it clearly that in tó ń sọ ni wípé òun step down as the president or chairman of Ìlànà Oòduà worldwide, and as far as Ìlànà sì wà concerned pé òun sì dúró gẹ́gẹ́ bí patron Ìlànà. Patron is just a ceremonial father, or he doesn't have any decision about Ìlànà again. Bàbá withdraw kúrò nínú Ìlànà. Àwọn ò jà pẹ̀lú anybody pé, but ní táwọn torí ẹ̀ step down pé bàbá ní in the next one month I'm going to be 88 years. That is what he told me. In the next one month, I'm going to be 88 years old. Eléyà ajá akẹjọ wá, tọ̀hún ajá wá kó wá lórí Akíntóyè nìkan. Òun á dẹ̀ dìde, òun á fẹ́ ṣe lé, òun á fẹ́ ṣe tọ̀hún lórí Akíntóyè nìkan. So therefore, he needs to step down and focus lórí ọ̀rọ̀ Yorùbá nation tóun dì mú yìí, kóun lè bá débì kan, kóun rí dájú pé àsíá yẹn òun gbé sókè tó dẹ̀ ń fẹ́ lẹ̀lẹ̀. Kì í ṣe tẹlẹ́nu o. That is why tí bàbá Akíntóyè ṣe sọ pé òun step down from the leadership of Ìlànà Ọmọ Oòduà. Ìlànà Ọmọ Oòduà ẹgbẹ́ kan ni nínú ìrìn àjò Yorùbá nation. So ẹ̀yin tẹ́ ń kọ ìwé, ẹ̀yin press, ẹ̀yin this, ẹ̀yin that, ẹ má máa manipulate ọ̀rọ̀. Stop manipulating àwọn tí ò yẹ kẹ́ manipulate. Ẹ má máa manipulate ọ̀rọ̀ tí ò yẹ. Ìgbà tí máa wo Punch, Punch ní Banji Akintoye step down as Yorùbá nation leader. Hey, you just want to sell it because you want to sell. Why are you people disturbing yourself? Why tẹ́ ń disturb ara yín? Why tẹ́ ń dààmú ara yín? One, two. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ ìkọkúkọ nítorí bàbá Akíntóyè, iná Ọlọ́run á jó yín. Ẹ kọ̀kọ́ ẹ wá ń kọ oríṣiríṣi. You want to damage, you want to condemn, ẹ kàn fẹ́ bà orúkọ bàbá yẹn jẹ́ unnecessarily. Kí lẹ̀ṣẹ̀ tẹ́ni ẹlẹ́ni ṣẹ̀yìn? Mo rántí mo wọ inú ilé àwọn leader kan rí o nílẹ̀ Yorùbá yìí, àwọn who is who ní ilẹ̀ Yorùbá that I cannot come out and tell you pé mo lọ sọ́dọ̀ lágbájá báyìí. I remember about two or three of them ló sọ statement kan ṣoṣo fún mi wípé Yorùbá ṣòro jà fún. Ọmọ mi, ìjà Yorùbá ṣòro jà. Ìkíní sọ, ìkejì sọ, ìkẹta sọ, different places, different days. Kí ló dé? Wọ́n ní bọ́nírèsè bá lóun òfin gbámọ́ èyí tó filẹ̀ ìgan kò lè parun mọ́ láéláé. Bákíntóyè bá tiẹ̀ wá sọ pé òun ò wá tiẹ̀, òun ò tiẹ̀ ṣe Yorùbá nation mọ́, èyí tó ti ṣe ló ń jó òun.
Yorùbá, ẹ ṣòro, ẹ ṣòro. No wonder tá a ṣe wà níbi tá a wà títí tá àti ẹ̀ kúrò lójú kan tá a wà. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ understand ni pé ẹ kàn ń tọra yín jẹ ní ọ̀rọ̀ Yorùbá nation. Ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run ni. It is God own project. God will himself, ó mọ ọ̀nà tá gbà tó fi máa make sure pé Yorùbá nation dúró, tó fi máa rí i pé orílẹ̀-èdè Yorùbá yìí ó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ògo àti ìmọ́lẹ̀ adúláwọ̀ tí wọ́n sọ yẹn á ṣẹ̀ wá farahàn, á wá tàn lótìtọ́ àtòdodo. Tí ò bá tàn, Ọlọ́run gan ò ní sinmi, torí Ọlọ́run fúnra rẹ̀ ó ní mo pọ́n ọ̀rọ̀ mi lé ju orúkọ mi gan lọ. Ó dẹ̀ ti sọ pé àwa ní ìmọ́lẹ̀ àti ògo adúláwọ̀. So therefore, Ọlọ́run máa make sure pé ó ṣe é. Ganiyu Ibrahim, go to the market. Go and start preaching to the people at the market. Ẹ lọ máa wàásù fáwọn èèyàn. Má jòkó sórí platform tàbí sínú ilé kó máa béèrè pé solution and result. Go and start working. Ìwọ gan lọ ṣe, go and sa ipá tiẹ̀. Kán rí kọ́ nípa tiẹ̀ pé ìwọ gan ṣe lè tó ṣe, ìwọ gan ó gbìyànjú. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí yìí ni wọn ò fẹ́ kí ìran Yorùbá lọ ni. Gbogbo majority àwọn tẹ́ ẹ rí lórí platform káàkiri, wọ́n ti pín wọn wípé go there, go there, go, ẹ máa lọ, ẹ lọ dábẹ̀rú, ẹ máa fún wọn lọ́rọ̀, ẹ máa sọ̀rọ̀ sí wọn, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe tọ̀hún, ẹ da gbogbo ẹ̀rú. Àwọn tẹ́ ẹ jọ jẹ́ ìran Yorùbá kan ṣoṣo náà, tẹ́ ẹ jọ jẹ́ the same ọmọ Yorùbá, ṣùgbọ́n tó ti mú yín, tó jẹ́ àwọn gangan náà mú yín nígbèkùn. Ọ̀tọ̀ nígbèkùn Bìrìtìkó, ọ̀tọ̀ nígbèkùn Fúlàní, ọ̀tọ̀ tún ní ìgbèkùn àwọn tá a jọ jẹ́ Yorùbá ara wa tó believe pé Ọlọ́run kó àwa àwọn ilé àwọn lọ́wọ́ ni, àrà tó bá wo àwọn làwọn lè fi wá dá. Mo sọ fún yín pé kẹ́ ẹ fura, ẹ gbọ́. Kò sí platform tẹ́ máa wọ̀, kò sí show tẹ́ máa dé, ẹ máa bá wọn bẹ̀, wọ́n máa attack. Kódà some of them, bó ṣe máa máa attack Onítìrí náà la máa attack Akíntóyè. Àwọn kan á disguise nígbà àwọn fẹ́ràn Akíntóyè, wọ́n á máa attack Onítìrí. Àwọn kan á disguise pé àwọn fẹ́ràn Onítìrí, wọ́n á máa attack Akíntóyè, just to cause ruku, just to cause problem, clap trap between the two leaders and the three leaders. Kọ́sà lè cause wàhálà kí gbogbo ẹ̀ lè dàrú. Àwọn tó lóṣèlú rán jáde ni mo ń sọ reality fún yín. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n wà bí, wọ́n wà pẹ̀lú mi. Ẹ máa rí wọn bó ṣe máa máa bú Akíntóyè náà, máa máa bú Onítìrí náà, máa máa sọ̀rọ̀ sọmọlúkà ó lè ní ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní òde bí tọmọlúkà ń gbé rí o, kò mọ bí tí mò ń gbé o, kò rí mi gan rí o, ní wọn náà wọn náà kò rí mi rí o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ti dà síta. Iṣẹ́ ọwọ́ àwọn tó mú wa sí ni àwọn tínú ń bí tó bá gbọ́ pẹ́kẹ́ pé ẹlẹ́fẹ́ gba òmìnira. Ẹ mọ̀ tán pè lómìnira ni. Ó dàbí àfáà àbí aláàjì tó tiraka, tó jìyà, tó wá rówó ra ẹran, ó wá so ẹran yẹn mọ́lẹ̀, ẹran mọ́lẹ̀, ẹran tó so mọ́lẹ̀ yẹn, ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ní agbára ló máa fi so ẹran yẹn kó má bàa sá lọ ni. Ẹran yẹn á wá sọ fún ẹ pé olówó mi, mo fẹ́ tú o, mo fẹ́ sá lọ o. Olówó yẹn á wá gbà fún kó tú, kó dẹ̀ sá lọ. Bá a ṣe jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, lọ́wọ́ majority àwọn ọ̀tá tó rọ̀gbà yìí wá ká ni. Ọ̀tá British wà ń bẹ̀, àwọn British kó UK, ọ̀tá wọn ọ̀kan ni. Ọ̀tá àwọn North ọ̀tọ̀ ni. Ọ̀tá àwọn kan nínú ìran Yorùbá yìí tí wọn ò tiẹ̀ fẹ́ ká mí ọ̀tọ̀ ni. Àwọn kan dẹ̀ ti wá rí i pé everybody has made up their mind wípé the only solution ni pé ká pín. Wọ́n ti fojú wọn rí, ó ti ṣe kò ó ojú wọn. The only thing tán lè ṣe ojú pé kán lọ sáàrin wa, kán dàrú. And the funniest part of it ni pé kì í ṣe pé àwọn gan ò nífẹ̀ẹ́ pé ká pín, ṣùgbọ́n torí ìjẹkújẹ pé owó sì wà ní Nàìjíríà, wọ́n sì fẹ́ lọ jẹ́, ẹ jẹ́ ká ní sùúrù ní 2023 kan ṣe kọ́kọ́ ṣe election tán. Ìtorí ìjẹkújẹ yẹn lọ́pọ̀lọpọ̀ wọn lẹ ṣe rí wọn tán ṣe ń ṣe gbogbo eléyìí tán ṣe yẹn.
Tó o bá gọ̀, èmi ò gọ̀. Tó o bá easy láti tàn, o ò lè tàn èmi, because I am a different person. Wọ́n ṣe wà yẹn, àwọn yẹn ti jòkóó ní round table, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti conclude. Àṣírí pọ̀, mi ì tí ì fẹ́ sọ̀rọ̀. Máa tú ọ̀rọ̀ fún yín, àti ń súnmọ́. Máa tú ọ̀rọ̀ jáde fún yín, ẹ̀rù á bà yín. Ẹ̀rù á bà yín. Ẹ gbọ́, ẹ jẹ́ tún sọ kinní kan fún yín. Ṣé ẹ ráwọn tó mú wa ní pé àwọn ọ̀tá ilé, wọ́n ti jòkó sí round table sẹ́ẹ̀, wọ́n ti ṣe ìpàdé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I no dey fear death o. Ẹni bá fẹ́ kú, á kú. Ẹni tọ́lọ́run bá sọ pé àkókò ẹ̀ ò tí ì tó, ẹ̀ bá àjù sínú iná, á jáde. Àbá agbọnú báìbù ìkan náà, àwọn ọmọlẹ́yìn Kristi tán mú tán ṣù rébérébé, wọ́n jù sépo gbígbóná. Bíbélì ó tún jáde freely nínú epo gbígbóná tán jù sí. That is God for you. Ẹni tí Ọlọ́run ò pa, kò sí ẹni tó lè pa. Èmi ò bẹ̀rù kú tèmi. The only thing I'm thinking is Yorùbá nation. Kò sí bẹ́ẹ̀ bá ṣe provoke mi, kò sí bẹ́ẹ̀ bá ṣe kìkà bọ̀ mí lójú, kò sí bẹ́ẹ̀ bá ṣe ṣe tó tẹ intimidate mi tó, màá dúró, and I will continue to make sure that Yorùbá nation emerge. Ẹ wà careful. Ẹ rá àwọn lẹ́tà oríṣiríṣi tó circulate. Ẹ wo ń dákọ sí nípa bàbá. Ṣé àwọn ìlànà tán ló gbówó fún bàbá? Ṣé kò sí ẹni tó ní ọpọlọ ní ìlànà mọ́? Tó lè fẹ́ sọ nìyẹn. Whereas ìlànà Canada tán ń sọ, ìlànà àrí professor láàrin wọn, ara wọn highly educated people among them, so they don't know what is right or wrong than to give owó fún bàbá láì mọ tí bàbá dẹ̀ fẹ́ fi ṣe. Ẹ kàn máa sọ ntí ẹ bá mọ ìdí ẹ, ẹ jáde ẹ máa sọ. Ṣebí ìlànà Oòduà Canada tẹ̀ ń pariwo, ṣe bọ́ máa ń ṣe program dáadáa online? Ẹ káwọn náà jáde kán claim, kán sọ pé lóòótọ́ làwọn gbowó fún bàbá. Tó bá dẹ̀ lẹ́ni tó tún lówó tó gbé fún bàbá, ẹ jẹ́ kán jáde kán sọ káwa náà tiẹ̀ róòótọ́. Èmi ń bá bàbá sọ̀rọ̀, bàbá ò dẹ̀ sọ fẹ́mi pé anybody gbowó kan fáwọn. Ẹ̀yin tẹ́ ẹ gbowó fún bàbá yẹn, jáde kẹ́ ẹ sọ, ẹ pọmọlúkà kẹ́ ẹ mẹ́rìí dájú, kẹ́ ẹ mú àìrí àrídájú wá pé ní tí mo fi san owó òun fún bàbá òun rèé o, Ọmọlúkà, I paid him and this is my evidence. Ẹ yé borúkọ tí ò yẹ kẹ́ ẹ bàjẹ́, ẹ yé bàjẹ́. Tẹ́ ẹ bá mú wá, ẹ mọ̀ mí. Mò ń sọ, mò ń tún sọ ni. I don't pledge loyalty or allegiance to Baba Akintoye, neither Oloye Sunday Adeyemo or any other person. I'm only doing this because I want peace. I want Yoruba nation to continue. Mi ì fẹ́ kí àwọn olórí burúkú, àwọn ènìyàn ibi, ènìyàn ìkà tí wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́ nínú ìgbèkùn tẹ́ ẹ wà tán ti darapọ̀ mọ́ yín. Mi ì fẹ́ kí wọ́n kọ́ á máa rí ọ̀rọ̀ sọ lèmi ṣe ń ṣe léyìí tí mò ń ṣe. Ẹ kàn tí ẹ wá bàbá òun, kí ni bàbá ń lé? For God's sake, ẹ jòkó kẹrù àròjìlá mọ̀ pé kò sẹ́ni tó wó tó o. Everybody needs money, right? But at the age of 87 or even 88, because in the next one month baba will be 88 years old. Ṣé mansion ni bàbá yẹn tiẹ̀ fẹ́ lé tó fẹ́ kọ́ ni? Ẹ jòkó kẹ́ ronú. Ṣé bàbá fẹ́ jẹjẹ inú ẹ̀ lọ ni? No, ẹ jòkó kẹ́ ro àròjinlẹ̀, for God's sake. Then nígbà tó ọ̀rọ̀ tí bàbá tẹ̀ lóun fẹ́ kọ́ mansion fẹ́ kọ́, ṣé ẹ rò pé pẹ̀lú status bàbá yẹn, àbẹ́ ẹ̀ mọ̀ pé Amẹ́ríkà ni bàbá òun ti retire ni? Mo mọ̀ pé kò sí bó ṣe máa burú tó kóṣù parí kí bàbá má sì rí $1,000 gbà pé pension ẹ̀ rèé gbà lọ́nà sí bó bá ṣe wù ẹ́, at least $1,000 bàbá yẹn sì gbà pé ó kéré pẹ̀lú level tó wà tó retire sí as a professor emeritus. Ẹ̀ẹ́dẹ̀ formulate bẹ́ẹ̀ ṣe máa calculate irọ́ yín tẹ́ máa pa kiri nìyẹn. Nígbà tó jẹ́ pọ́pọ́lọ yín dust ló wà ńbẹ̀, you don't think.
Dust ló wà lórí yín. Ẹ ń ronú. Bọ́dá lọ fúnra gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jójúlówó, tẹ́ ẹ kì í ṣe ọ̀dàlẹ̀, tẹ́ ẹ kì í ṣe ìkà ènìyàn. Ẹ dúró lórí òtítọ́, òtítọ́ afárahàn. Gbogbo àwọn tó lóṣèlú rán sáàrin yín àti ń ṣiṣẹ́ lé orí ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, we will identify them and prove them. Bá àti ẹ̀rí gbogbo wọn pè jáde, a máa mú lára wọn, máa mú wọn bí eléyìí ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, I am on it. Máa ṣe, máa mú wa bá yín. Reality ni mo sọ fún yín. Wọ́n kún platform kiri ni o. Ẹ bá máa rí wọn lọ́dọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí wọn lọ́dọ̀ Mọ̀lúkà, ẹ rí wọn lọ́dọ̀ Kóìkí, ẹ rí wọn lọ́dọ̀ Ìjìnlẹ̀, ẹ rí wọn lọ́dọ̀ this, ẹ rí wọn lọ́dọ̀ that. Bọ́ndẹ̀ ṣe máa kọ́ sí wàhálà káàkiri nìyẹn. Gbogbo group tẹ create pátápátá, ẹ̀yin tẹ́ ẹ jọ tẹ́ ẹ mọ̀ ìpọ́ Ọmọlúkà wà ní group ìjọ òun bá yín sọ̀rọ̀ síbẹ̀. I won't talk. Máa ṣe máa wò yín nínú group ní. Kì í ṣe pé kò wù mí kí n kàn type kí n ju nǹkan síbẹ̀ fún yín. But ẹ mọ̀ now, because oríṣiríṣi àwọn èèyàn ló ti wà ń bẹ̀ fún yín tẹ́yìn fúnra yín gan òfúnra tẹ́ ẹ mọ̀. Tó kúnnú group, gbogbo platform tẹ, WhatsApp group tẹ open kákàkiri àti Facebook group tẹ ṣe kákàkiri, wọ́n kún bẹ́ẹ̀ tẹ monitor movement everything tẹ ṣe. Àkàìmọye tẹ ṣe tó jẹ́ pé ọwọ́ wọn lẹ máa sọ sí. Tọ́ bá kúrò bẹ́ẹ̀, wọ́n á bọ́ sórí program yín, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ̀ sí wàhálà, wọ́n máa sọ̀sọ̀ kùsọ̀, wọ́n máa dúdú kúdù. Ọlọ́run á jẹ gbogbo yín níyà. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n á fi ìyà jẹ yín. Àdàbí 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 tẹ́ bá tẹ ilẹ̀ Yorùbá, àdàbí tẹ́ bá jẹ tẹ́ mú lórí ilẹ̀ yìí, òun nìkan ló lè gbà yín. Láìsí bẹ́ẹ̀, ẹ jẹ ìyà látàyé dọ̀run ni. Ìran ọmọ yín á jẹ ìyà yẹn, yín fúnra yín á jẹ ńbẹ̀ lójú ayé yín. Ẹ kú nígbà tẹ́ wà láyé ni. Àdàbí àdà fún gbogbo yín. I am not here to defend Baba Akintoye, but mo sọ reality fún yín ni. Ẹni tó bá létí kó gbọ́. Tí Bàbá Akíntóyè tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń gba ọ̀nà èbúrú, ọ̀nà ìkà, ọ̀nà tí ò tọ́ tó fi ń rẹ́ àwa ọmọ Yorùbá jẹ, Ọlọ́run á ṣèdájọ́ bàbá bó ti tó àti á fi ojú ẹlẹ́yà bàbá fi hàn fáyé rí kó tó di with evidence. Ọlọ́run kì í ṣe nǹkan ẹ̀ lábọ̀ pípé lọ́lọ́run á fi ẹlẹ́yà bàbá yẹn hàn gbogbo ọmọ Yorùbá kí bàbá tó kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣùgbọ́n ẹ má ṣẹni tí ò yẹ kẹsẹ̀ ni mo ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá. Àwa ènìyàn, Ọlọ́run yàtọ̀ sáwa ènìyàn, kì í ronú báwa èèyàn ṣe é ronú. Ọlọ́run ó yàtọ̀ sénìyàn. Ọlọ́run yàtọ̀ séèyàn, ó yàtọ̀ séèyàn. But tẹ́ ẹ̀ mọ̀ nínú gbogbo tá a sọdà sílẹ̀ yìí tí ò yé yín, òun ni wípé tọ́lọ́run bá ṣílẹ̀kùn, kò sẹ́ni tó lè tì. Tọ́lọ́run bá dẹ̀ tilẹ̀kùn, kò sẹ́ni tó lè ṣí. It is God. Òun ni Ọlọ́run. Bó bá ṣe wù ló ń ṣiṣẹ́. Pípé dẹ̀ ni ó máa ń ṣiṣẹ́ láṣepé ni, kò ń ṣe lábọ̀. That is God for you. God of perfection. Bó bá sọ Ọmọlúkà ni, wà ẹ discover pé Ọlọ́run á expose me in a way tẹ́mi gan ò lérò. That is God for you. He doesn't care about who you are. Ọba president kan mọ́ rí irú ẹ rí. Ọjọ́ tọ́lọ́run fẹ́ yẹ̀yẹ́ Adolf Hitler. Adolf Hitler ó ní kò sẹ́ni tó ń jẹ́ Ọlọ́run. Ó ní tó bá dẹ̀ wá possible pé Ọlọ́run tiẹ̀ wà láyé pé òun ní gbákejì ẹ̀. Ẹ́ Ọlọ́run dẹ̀ fẹ́ jẹ́wọ́ fún pé mo wà. Òun dà lé ní. Where is Samuel Doe? Where is Ben Bokassa? Where is Charles Taylor? Where is Sani Abacha? Olóòní Ọlọ́run jù ẹ lọ ní gbogbo ọ̀nà. Ọlọ́run jù ẹ lọ. Ọlọ́run jù ẹ lọ. Gbogbo ẹ̀yin tán rán wá tẹ wà nínú platform tẹ́ ń dá wàhálà, Ọlọ́run máa fi iná á fi jó gbogbo yín. Ẹ máa wá sí wọn o, wọ́n pọ̀ o. Wọ́n bá ti kúrò níbí, ní wọ́n máa kọjá sí another place. The funniest part of it ni pé ìtàn sọ ń bí ayàtọ̀, wọ́n bá dé another platform, ọ̀tọ̀ ni wọ́n á sọ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni wọ́n á sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹni tó bá létí kó gbọ́ tẹ́mi ń sọ.
Me, I don talk. If you like, make you hear. If you like, make you no hear. That one no concern me again. Ntọ́lọ́run fi rán mi, mo ti sọ. The rest is for you. Ìlànà Ọmọ Oòduà ẹgbẹ́ kan ni. Ìlànà wà ní Canada, ìlànà wà lamẹ́ríkà. Àti ẹ̀rí lára àwọn ìlànà yẹn tó jẹ́ pé they are performing wonderfully. Èmi àlàdé tí láwọn kan nú wọn tó jẹ́ pé orí wọn ti gbá òkúta. Èní ẹjọ́, ọ̀la ìjà, èní wàhálà, ọ̀la. Ẹ jẹ́ kí bàbá ní bàbá sinmi. Professor Banji Akintoye and some leaders ló create Ìlànà Ọmọ Oòduà, which I am among. Mo wà ńbẹ̀ níjọ́ tán dálẹ̀. Mi ò ń ṣe member o, but mo wà ńbẹ̀ lọ́jọ́ tí wọ́n dá Ìlànà Ọmọ Oòduà sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, I am there. Mo wà ńbẹ̀. Now, ẹ̀yin tẹ́ ẹ máa ń pariwo kiri, ẹ let Baba Akintoye come out and declare now. Orí yín ti gbálẹ̀, orí yín ó gbálẹ̀. Ẹ understand. Nígbà tó jẹ́ pé dust ló wà lórí yẹn lọ́pọlọ, ẹ̀ forí yín ronú, ẹ̀ forí yín ronú ni, ẹ̀ forí yín ronú. Ẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá, ọ̀tọ̀ lélẹ́yìí tó gbá yín. But àwọn kan wà nínú yín tó jẹ́ pé ìtara, out of sincerity and pains that and pass through lẹ́bí ń sọ̀rọ̀. Irú ẹ̀yin yẹn, ẹ má kì í ṣe ẹ̀yin ni mò ń bá wí o. Àwọn agent, àwọn olóṣèlú tó rán wá tó ń ba nǹkan jẹ́, àwọn lèmi ń bá wí pé dust ló wà lórí wọn, yẹpẹ̀ lásán ni. But ẹ̀yin kan wà tó jẹ́ pé ìtara ìyà tẹ́ ẹ̀ ń feel táwa wọ̀nyí ń jẹ ló ń ṣe yín tẹ́ fi ń pariwo bẹ́ẹ̀. Irú ẹ̀yin bẹ́ẹ̀, mo ní ọ̀rọ̀ tí màá bá yín sọ, ṣùgbọ́n kì í ṣe èmi. No be today. Màá fún yín ní àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ mọ̀, màá ṣe fún yín. But be rest assured that Yorùbá nation is a must. A máa gbà á. Bó ti wù kó le tó, Ọlọ́run fúnra rẹ̀ ti approve ẹ̀. So àwa èèyàn la kàn máa tiraka ká gbọ́ra yé, ká lè achieve nǹkan tó yẹ ká achieve. May God bless you all. I won't give you chance to call. Ẹ má bínú. Ó wù mí, but what will I do now? Okay. You want to reach me, you want to call 070 46 09 24 84. Again, 070 46092484. Ẹ jẹ́ wò bóyá within the next 5 minutes tí n bá rí èèyàn kan àbí méjì tó bá pè wá wọlé, ẹ jẹ́ kán pè. The room is open for everybody. Kódà tó bá fẹ́ bú bàbá lọ́dọ̀ wa, pè wọlé, kájọ sọ, kájọ máa béèrè reason lọ́wọ́ ara wa, kájọ sọ fúnra wa náà, kájọ láyéra wa. Yá, ẹ ṣé o. Ẹ ṣé gan.
Ọlọ́run máa fi ṣọ́ ìtọ́ yín o.
Àmín.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ní fi wọ̀nyí o. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, Ọlọ́run máa jẹ́ kó bọ́ sí rere o.
Àmín.
Torí irú yìí òun la nídìí ní ilẹ̀ Yorùbá. Torí nationalist tó ń pè látivist lẹ́yìn jẹ́ yín nǹkan ṣe èèyàn lásán. Torí ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ pé anybody nínú wọn, kò bá jẹ́ bàbá Akíntóyè, kò bá jẹ́ Ìgbòho, kò bá jẹ́ anybody tó bá wà against Yorùbá, ẹ máa wà against ẹ nìyẹn. Òun nǹkan tó ń pè ní activist nìyẹn. Òun ṣe kí ọkọ̀ máa sọ̀rọ̀ jágba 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 jágba. Ọlọ́run á dẹ̀ máa fi ṣe ẹ̀ṣọ́ yín.
Àmín, ẹ ṣeun. Thank you and God bless you.
Ọlọ́run á máa fi ṣe ẹ̀ṣọ́. Tó bá di later, àátọ́ mo ráìtì lórí WhatsApp.
Ẹ ṣé gan. Okay.
Tó bá di later, kẹjẹ ká sọ̀rọ̀, ẹjọ́ tó rọ̀ lọ.
No problem, no problem.
Switzerland ni mo ti pè á sọ̀rọ̀.
Okay, Switzerland, good, thank you. I need more call. 07046092484. 07046092484. That is the number. Ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín o. Network ọ̀dọ̀ yín ò dáa.
Ẹ sọ̀rọ̀ dáadáa. Ẹ ṣé o. Yeah. Ẹ má bínú, a ní lè continue, ìkọ́ yẹn ò clear. Bí tẹ́ wà yẹn, network yẹn ò dáa, ṣẹ gbọ́? Ẹ lọ síbi tí network bá wà kẹ́ pè wá. Ẹ ṣé. 07046092484. Óyá, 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 óyá. WhatsApp preferably, ẹ pè wá ní WhatsApp nìkan. 07046092484. Tí mo bá sọ yí pé màá fún yín, anyway, ẹ ṣe, ẹ jẹ́ ká tiẹ̀ fi bẹ́ẹ̀ lẹ̀ ná, ẹ jẹ́ ká fi bẹ́ẹ̀ lẹ̀. But ọmọ Yorùbá, ẹ fúnra, ẹ lọ wò ta. Àwọn people yìí ti mọ̀ yìí pé ọkà ti bórù mọ́ wọn lọ́wọ́, kété wọn ti bórù. Kò sí tá lè ṣe ju pé kán dàárín gbogbo ní tá bá ṣe, kán máa dàrú, kán máa bàjẹ́, kán máa discourage àwọn tó ń ṣe, débi tí wọ́n fi sọ pé àwọn ò ṣe. Ẹni tó bá fowó bẹ̀ tó kọ̀ tí ò gbowó, kán discourage ẹ̀, kán rí pé ó bínú lọ. Wọ́n ti set everything. Ẹ̀ fúnra, kí ló ń ṣe yìí? Èmi ọmọ àgbà lèmi.
Ọmọlúkà, ẹ̀kọ́ rẹ̀.
Ẹ ṣé, ẹ gbà yìí.
Ẹ̀kọ́ ètò bàbá mi.
Ẹ ṣeun.
Ẹ̀dẹ̀kú ìrìn àná.
Thank you so much.
Àbọ̀ náà wá dájú lórí gbogbo àtẹ̀yìn àti ẹni gbogbo tájọ lọ.
Àmín, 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 àmín,
Ẹ ṣe gan, ọ̀rọ̀ máa fún wa ṣe. Ẹ ní sísọ. Ẹ̀dẹ̀ ní ṣì lágbára ẹ̀ ní fọwọ́ di gbogbo díẹ̀ mi kún Yorùbá nation dé òpin.
àmín, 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 àmín.
Kò ní jẹ́ tí ńlá ṣe ní agbára Ọlọ́run. Ṣẹ́rí bàbá, ṣẹ́rí àgọ́ ti mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ yìí, tí ẹ bá rí pé wà lọ́dọ̀ tó bá wà lọ́dọ̀ ọ̀dọ̀ yín báyọ̀ wá ń sìn, àmọ́ bàbá Akíntóyè tó bá wà níbi, àmọ́ bú bàbá ìyá onítìrì, àmọ́ búgbò. Ṣẹ́rí kò ń ṣe ọmọ Yorùbá Nation tó wà ní step tó wà ní ṣọ́ọ̀bù ló ṣe kìíní yẹn. Àwọn tó lè ṣèlú rán sáàrin wa ló ṣe pẹ̀lú pé ẹ̀gbọ́n ti mọ̀ gbogbo àti ìjà tó ń sìn. Bàbá, ẹgbẹ́ nípa fún yìí o, ìgbé ni pé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Bàbá, nígbà tí Jésù torí kí ọ̀pọ̀ tó náà kan tẹ́lẹ̀ ń pa, kí ló ṣe? Ó ní à igi ló da tó ìlú ọkọ yìí ló wà rí kan jẹ́ bẹ́ẹ̀ bá pàtó débẹ̀ tó rí kan jẹ́, kí ló ṣe? Ó bẹ́ ìlú fún yìí o.
Ó ní kó gbẹ.
Ó gbà bàbá, èmi ò ní pa á fún yín. Wọ́n ní ọmọ èpè níṣẹ́ láìwé èpò, ọmọ èkó ní ṣáì láìwé èkó. Bàbá, ìpè náà nídìí sí lóṣòro tó àánú wọn. Wọ́n ti fi ẹ̀sìn Christian àti Muslim, wọ́n ti fi bá ayé àwọn Yorùbá jẹ́. Bàbá, ìpè náà nídìí sí, èmi máa ṣàdúrà fún wọn. Gbogbo ẹni tó lè ṣèlú wọn máa sáàrin wa àti mílíkò àti pọ̀líṣà tẹ̀ ń da gidi irun tí Ọlọ́run ọba àwọn láì tó ta sílẹ̀ nígbà tí gbogbo ilẹ̀ Yorùbá ní gbogbo ilẹ̀ àti ilẹ̀ Haúsá o, àti ilẹ̀ Yorùbá o, àti ilẹ̀ Yíbò ní Nàìjíríà pátá, àwọn ẹlẹ́jẹ̀ tó ta sílẹ̀ yẹn, àwọn lá gbogbo ẹ̀jẹ̀ wọn lágbó tó kú tó kú tọmọtọmọ nítorí kan tó kọ lọ síbítù, àwọn láwọn tí ebi ń pa tó ń sunkún lọ́rọ̀ yìí tó mi yẹn kọ sílẹ̀, ilẹ̀ yẹn á dìde, á níbi lórúkọ yìí á dìde bí èèyàn bẹ́ẹ̀ tá a bá wà.
音 频 输 入模式。声音模式。
Now e don dey available for
蓝牙模式。音频输入模式。
Ẹ má bínú, mo fẹ́ wò bóyá màá rí Bluetooth yẹn connect ni o.
声音模式。
You anywhere near.
蓝牙模式。蓝牙已连接。
Tòró dàbí pé àwọn èèyàn ní interest àti calling lẹ́nu. Àmín. Ẹ ṣé, thank you.
蓝牙已断开。
Ó yá, gbóhùn sókè o. À ń gbọ́ yín o. Yà, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Hello. Yà, à ń gbọ́ yín.
Ẹ̀lú
Ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín bẹ́yìn.
Ẹgbẹ́ ẹ kú iṣẹ́ takuntakun, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ jọ ọmọ tí mo fẹ́ sọ pé mo ní ẹ rally wa tá a ṣe lọ́jọ́ ní bí ìjẹta. Ẹ mo ní àmà rí bàbá ṣe máa pẹ́ tí kò sí kankan.
Rárá, kò sí kankan, kò sí kankan. Ẹ bá mi gbóhùn sókè, bàbá mi láti South Africa.
Hello, sir.
Yá, ẹ sọ̀rọ̀.
Yeah, ẹ kú ètò, ẹ kú ètò ya ẹ bàbá mi. Jẹ́rí nǹkan tẹ́mi fẹ́ kàn máa sọ ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ kí bàbá kí wọ́n jáde bó ṣe jáde lánàá. Wọ́n wá kán bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Wọ́n jẹ́ ká mọ next line of action. Okay o. Ìdí báyìí la ṣe cancel rally o. La ṣe sọ pé káwọn èèyàn máa lọ sílé o. Lórí báyìí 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 báyìí. Okay, this is the next step that I take, or this is where, I mean, there's something that we want to do before end of the year or by January, early January. You understand? Kí bàbá jáde sódà kí gbogbo àwọ̀ wọ́wọ́wọ́wọ́ tó ń jáde yìí, tó ń lọ yìí, kó tiẹ̀ lè lọlẹ̀.
Ẹ kí ni wọ́wọ́wọ́, kí ni wọ́wọ́wọ́ tó ń lọ sà?
That is my own contribution.
Mo fẹ́ mọ̀ sà.
Ẹ mọ eléyìí bú bàbá, eléyìí bú ìyá Onítìrí, eléyìí sọ̀rọ̀ sí Ìgbòho, eléyìí sọ̀rọ̀ sí ẹ ń sọ̀rọ̀ sí bí bígbà tó yẹ pé àwa ní leader mọ́. Bígbà tó yẹ pé àwọn leader wa wọ́n ti compromise.
Àwa la fà á. Àwa fúnrara wa la fà á. Ògiri wa ti lanu, aláǹgbá ti wọbẹ̀.
Lọ́dọ̀
Ọmọ tó dẹ̀rù ẹ lè fọjọ́ kan bọ.
ṣé látọ̀dọ̀ àwọn leaders wa ni àbí látọ̀dọ̀ àwa tá wà lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni, látọ̀dọ̀ àwa tá a jọmọ lẹ́yìn fúnra wa la la ògiri ilẹ̀ tó táláǹgbá fi wọ àárín wa. After all, amòye leader tá a ní náà, amòye ìwọ̀nba àwọn tá a ní, àwa followers gangan tá a pọ̀, àwa la la ògiri wa tí ògiri wa lanu lẹ̀ táláǹgbá fi wọ àárín wa, and that is the fact.
Of course. Yeah.
So bóyá bàbá jáde, number one, ẹ jẹ́ kí n clear nǹkan kan fún yín o.
Ṣé kìí látọ̀dọ̀ ẹ̀yin media, ṣé kìí ṣe látọ̀dọ̀ ẹ̀yin media ló ti wọ́n wá ṣá, ṣé kìí ṣe látọ̀dọ̀ àwọn media?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ n clear nǹkan kan fún yín. Rally tá a ṣe lánàá, gbogbo àgbáyé lórí wípé rally yẹn is a massive rally.
Bẹ́ẹ̀ ìbá orí wa gan ó dùn ọ́ wá nínú.
Bàbá kọ́ ló sọ fún wa pé ká kúrò ń bẹ̀ o.
Okay.
Bàbá ò sọ pé ká kúrò ń bẹ̀ rally, ṣùgbọ́n Yorùbá ní mọ̀jàmọ̀sálà máa kíkanjú. Ó ní nǹkan tí àwọn tó jẹ́ agbátẹrù rally kan rí wọ́n fi ní kí everybody máa lọ.
Okay, ó ti yé mi bẹ́ẹ̀.
Mo sọ nǹkan kan fún gbogbo yín, ẹ gbọ́. Èèrà ni wá o, erin ní Nàìjíríà o, erin ní Nàìjíríà, èèrà ni wá.
Kò sí wàhálà. Tó bá ti rí bẹ́ẹ̀
Èèrà àtẹrin tán bá kọlura, nǹkan ṣe kan, ṣùgbọ́n èèrà lè pa erin, èèrà lè ṣẹ́gun erin. Tí àwọn èèrà yẹn tán bá fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n lè kó sí nímú, kán kó sí létí.
confirm. Tó bá rí tì bẹ́ẹ̀,
Ṣùgbọ́n tó bá dárìn, ó ní èèrà tíntín ní ẹyọ kan tàbí méjì, mẹ́ta, mẹ́rin, ó fẹ́ dọ́dọ̀ erin, olófẹ́ bẹ́ẹ̀rin jà, á kàn tẹ̀ ẹ́ ni, wọ́n tiẹ̀ ní rí ẹ.
wọ́n máa tẹ̀ pa ni.
That is bá a ṣe jẹ́ sí Nàìjíríà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Brother mi, ẹ ṣe jàre, God will bless you.
Okay o, okay.
Any other call? 07046092484. Àwọn èèyàn ti ń pè wá. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń pè wá láti Mọ́ríkà tá àráyè tètè gbé. Ẹ máa Bobby Benson, oh bless you. Ẹ kàn message mi after the program pé I am so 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 person, so that I will call you back. Thank you so much. Ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan tàbí méjì sí 07046092484. Ó yá, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́. Ẹ pè, ẹ pè 070. Ẹ ṣeun, ẹ gbóhùn sókè. Láti bolẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Bàbá, láti Europe ni bàbá yìí. Mo pè lẹ́ẹ̀kan, mo ní pé kí ni yóò jáde, wọ́n ò gbọ́ iṣẹ́ tí mo jù jáde yẹn bàbá.
Wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n gbọ́.
Lónìí sà, ẹ ṣọ́.
Ẹ sọ̀rọ̀. Wọ́n gbọ́ sẹ́ẹ̀.
Èpè tí mo fọ́ lẹ́ẹ̀kan bàbá, wọn ò gbọ́, wọn àwọn alábòsí yẹn. Wọn ò gbọ́ káyé síkà yẹn.
Ẹ túbọ̀ sọ, wọ́n gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Bàbá, ṣé ní kí sọ ni pé a ti mọ̀ ọ́ sìn pé ó ṣe ọmọ tó jẹ́ rí Yorùbá nation tó pọ̀ jẹ́ sọ́gun tó fi tọkọtọ̀ gbé dání, àwọn ló da kiri irú àwọn tó ń ṣèlú lọ́sàárì wa àtàwọn àwọn alábòde yẹn ni.
Àwọn ni.
Àdúrà kan lè máa ṣe fún wọn ni pé nígbà tí Jésù tọrọ sí tó rí bí ọ̀pọ̀tọ̀ tó ní pé fẹ́ jẹun bẹ̀, torí pé ìgbà tó dé ilé tó rí kan jẹ́ bẹ̀,
Àmín, àṣẹ Èdùmàrè.
Èpè lọ́rọ́ fi ṣeré mọ́, wọn ní fi ṣeré mọ́, wọn ní ṣe àwọn ní fọ́ ilé àdúgbò àwọn tó wá dákẹ́ iṣẹ́ wọn.
Àmín, àmín, àmín.
Wọ́n kọ́ lọ́wọ́ rẹ̀ rí, wọ́n ní kọ́mẹ̀ntì, wọ́n jáde fúlàlì ẹ̀ kò rí bàbá mi. Ẹ̀dẹ̀ fẹ́ kọ́ ọkọ̀ máa lọ sílálì. Ọlọ́run wọn láwọn ẹ̀jẹ̀ tó ti pàṣẹ. Ẹ̀jẹ̀ wọn tó pa lẹ́sàsì yẹ ní October 20, àwọn náà jẹ́ wọn tó palẹ̀ sí Sunday ọmọdé yẹn wọ Ìgbòho ṣá. Ní on the 1st July, ẹ̀jẹ̀ yẹn parapọ̀ àti gbogbo orí tèmi ń pa tí ẹ̀jẹ̀ wọn tí omi wọn kọ sílẹ̀ lẹ́ẹ̀kan sí. Àgbogbo aláboyún tó kú tó ń kú tó ń gbogbo tó ń jí pé pátá, ẹ̀jẹ̀ yẹn parapọ̀ á dìde ní àṣẹ Ọlọ́run, ní àṣẹ tó ń pọ̀lá ẹ̀rọ á bí gbogbo yín, gbogbo yín padà á bí òun ṣe kọ́rí mọ́.
Àmín, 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 àmín,
Kọ́mọ́ndà adákọ̀ọ́ni máa gbà fún yàrá gbogbo tó gbé iṣẹ́ láyé lóòótọ́. Ẹ̀ ní fẹ́ ní fọmọ di o, ẹ̀ ní fàyà di, ẹ̀ ní fàyà di.
àmín, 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 àmín. Ẹ ṣé.
Bá pa ní ọ̀pá tẹ̀yìn mọ́lẹ̀ tí kò bá pa nílé ọ̀rọ̀ àtẹ̀yìn mọ́ta.
Àmín, àmín,
Gbogbo ẹnikẹ́ni tàbí ìdájọ́ òbí tó bá náà máa lépa yín, ó ń kú, ó ń kú, èyí ọ̀rọ̀ àfi bá ọjà.
àmín,
Tó bá kú kí gbogbo gbogbo tó lè da ìṣòro ìrú, àìsàn àìrójú, àìsàn àráyè bíi stroke, èyí dùn, orí fífọ́, abẹ́sí ti bá wọn.
àmín,
Ọ̀rọ̀ gbogbo nǹkan tó dùn pọ̀ nínú ọ̀rọ̀ bàjẹ́ mọ́ náà. Èyí tí mo sọ náà, àdàbí tó bá gbé wọ́n pa lórí ẹ̀jẹ̀ nìkan ló.
àmín,
Àdàbí tó bá gbé wọ́n jí òpè. Àdàbí tó bá gbé bí pa wọ̀nyọ̀. Àdàbí tó bá rí pé lóòótọ́ ìlú yóò da. Àdàbí tó bá pọ̀ lọ́kàn pé nǹkan tá ẹ̀kọ́ tí òun Yorùbá ti wọ́n bẹ̀rẹ̀ fún. Tó ń sọ tó nìkan ló kù. Ẹ gbọ́dọ̀ tọ́ wípé wọ́n dìde fún ilẹ̀ wọn pé ah, ìyá yìí tó àìríjẹ àìrí náà ti pọ̀ jù. Tó ní ìwọ̀n lọ́kàn pé òun tọ̀nà ibi ìbìrì tó ń jẹ kó tó máa jẹ. Ọlọ́run àdàbí ìlú àfi bí wọ́n lágbára Ọlọ́run. Kọ́lọ́ ẹ bá wọ̀ ní ṣe.
àmín. Ẹ ṣé jàre, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kọ́lọ́ iṣẹ́ wọ̀ ní ṣe. Ọ̀sán bá wọ̀ ní ṣe. Kọ́lọ́ bí kí tó lọ lórí ilẹ̀ àlàyé wọ̀ ní ṣe. Àdàbí tó bá tẹ̀jẹ̀ láìjẹ́ sílẹ̀ nìkan.
Àmín.
Tó wọ́n tẹ̀jẹ̀ láìjẹ́ sílẹ̀ orílẹ̀-èdè tó dẹ̀ mọ̀ tó ń gbọ́ nítorí ìjẹkújẹ tiwọn. Ẹ̀jẹ̀ yẹn bí wọ́n lágbára Ọlọ́run máa ṣe rí nìyẹn.
Àmín. Láṣẹ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé,
Ọmọdé yẹn mo gbàgbé mo mọ̀ pé lóòótọ́ ìkó tó máa da lórí iṣẹ́ ó máa ṣe rí nìyẹn. Àgbàgbọ́ máa da bàbá èmi ní bá àwọn Yorùbá ti dúró tán.
ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Kan tí mo ní lànà ẹ̀rọ mi, àwọn Yorùbá ti dúró tán, ọ̀rọ̀ àdẹ̀ tó ti wà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé,
Àwọn tó na.
ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Torí àkókò, let us ká fi àsìkò yìí ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó ní ayé àti ọ̀run, ọba tó fún wa ní àǹfààní ńláńlá láti bẹ̀rẹ̀ ètò ká dẹ̀ parí ẹ̀. We praise God. Any moment from now, a tún máa announce ibi tí rally tún kàn, ẹ tún gbọ́. Ẹ ṣe rí irú tó bá bà sí ẹpọ̀n, ọgbọ́n náà fi ń pa á. Ọgbọ́n náà fi ń pa á. Basiru Mustapha, mi ò rí ẹni rally lánàá, ìrí ọ. Ó yẹ kó yọjú sí mi fa, wọ́n wà ń bẹ́ẹ̀. Ó yẹ kó yọjú sí mi lánàá, Basiru. Kí ni ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, next rally tá a fẹ́ ṣe, make sure pé ó yọjú sí mi, wá mi rí, kájọ ya fọ́tò. Ọlọ́run àpọ̀nwọ̀ náà lé. Kò ṣe àwọn tó ń ṣiṣẹ́ Yorùbá Nation takuntakun nìyẹn. You are in the UK, you have to come now, my brother. Try and come. There is nothing bad. Èló ni ticket? Ẹ jọ̀ọ́, ẹ fly, ẹ fò wá o, kẹ́ wá attend kanu rally o. Ọlọ́run àpọ́n yìí náà lé o. Ẹ dákun o, ojú òní tì yín o. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Lágbára Ọlọ́run, ó kù ọjọ́ péréte kí ọdún yìí kó kọjá lọ, kọ́dún yìí kó tó kó pin. Lágbára Ọlọ́run, ẹ̀mí yín ò ní pin. Níwọ̀nba tó kù kọ́dún yìí kó parí, ẹ ní fi ìnira lò, ẹ ní sunkún, ẹ ní ráyè ẹkún, ẹkún ò ní yalé yín, ọ̀fọ̀ òṣè kò ní yà sọ́nà yín. Àtẹ̀mí náà o, kó rí fún mi bí mo bá ṣe fẹ́ kó rí fún gbogbo yín o. Bẹ́ẹ̀ ṣe múnú tèmi dùn, Ọlọ́run á máa dùn ẹ̀yin náà nínú, ojú ò ní tì yín o. Ayọ̀ yín adalẹ́ o. Ìyìn ṣe pásítọ̀, ṣùgbọ́n mọ Ọlọ́run lèmi, mo ti gbà fún yín, bó dẹ̀ ṣe máa rí nìyẹn láṣẹ Èdùmàrè. Now remember to write ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ìṣẹ́jú kan sí méjì la máa fi kọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́. Ẹ má gbàgbé owó ọdún mi o, kò tí ì pẹ́ jù o. Béèrè àkáǹtì mi kó bá mi fi síbẹ̀ o. Ẹ ti pẹ́ jù o, ẹ ti pẹ́ jù kí n mú nǹkan ránṣẹ́ sọ́mọ Lúkà o. Ojú òní tì yín. Ẹ má jẹ́ lọ gẹ́ran o. Tí bá lọ ń gẹ́ran kò dáa. Ẹjẹ́ mi náà ò pa síkìn, kí n pa síkìn jẹ o. Ẹ béèrè àkáǹtì o. Ojú òní tì yín, ẹ dákun o. Florence Austin, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ ṣáà ń push mi kí n sọ̀rọ̀. Èmi Ọmọlúkà, èmi fúnra mi. Oh God, then you don't know person wey you dey talk to. Ẹ mẹni tẹ́ èmi máa sólò tó bá máa bọ́.
Wà bẹ́ẹ̀ lónìí inú yẹn. Ìbùkún ní orílẹ̀-èdè Yorùbá jọ, ẹ mọ́ jò pẹ́. Kí ní ìkéré, kí ló dé? Mi ní lọ ò tẹ́ bá ti ṣe ìbùkún ní fún. Ó yá. Facebook, we have about 52 people watching ní Facebook. Ní YouTube, we have about 152 people watching. Kí ló dé? Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá tẹ̀ ti rí 20, máa máa lọ. 20 péré tí bá ti rí, mẹ́rin péré tí mo sì ń wò bẹ́ẹ̀ yẹn. Only four. Ó yá. Mi sọ pé kó ní ìbùkún ní fọ́mọlúkà, sọ pé ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá tó lóò fẹ́ràn, tó lóò ṣiṣẹ́ fún, tó ń jà fún, tó torí ẹ̀ bú àwọn kan yẹn. Sọ pé ìbùkún ní fún orílẹ̀-èdè yẹn. Ìrọ̀rùn eku sáà ní ìrọ̀rùn ẹyẹ. Ẹ ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ. Ọ̀rọ̀ káyà ọba lára, ó lóun ìyá ọ̀bọ. Ọmọlúkà ọ̀ ní pa mí dẹ́kun. Ẹ tí kọ́ mélòó? Mo ti rí 12. Ẹ̀hẹ́n, mo ti rí 12. Ó yá, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Yes, 13, 13, 13, 13. Ó kù. Yes, 16. Ó yá, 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 yá. 17. Good, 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 good. Ẹ jẹ́ kó wọ 20. Ó kù mẹ́ta péré. Tó bá ti pé bẹ́ẹ̀ yẹn, we are going. 19. Ẹ̀hẹ́n, ó pẹ́ ẹyọ kan, ó pẹ́ ẹyọ kan, ó pẹ́ ẹyọ kan, ó pẹ́ ẹyọ kan, ó pẹ́ ẹyọ kan. Yes, 21. That's good. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi Yorùbá.